Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáláyé, wípé a kú ìgbàyé, a kú àkókò yìí. Ìròyìn náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín látòrí ìkànnì yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Kọlọ́run Ọba Olódùmarè kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwòrán fọ́nrán tó wà lẹ́yìn mi tẹ̀ ń wò yìí, òun ni ti Ìyáàfin Àlàmú Fọláwẹ̀, ẹni tó jẹ́ vice principal iléèwé Community Grammar School tó wà ní Èsìèlè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ògbómọ̀ṣọ́, tí àwọn ajínigbé tí wọ́n jí arábìnrin yìí àtàwọn olùkọ́ míì níléèwé yìí pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ bíi 40 tí wọ́n jí wọn gbé láti bíi ọjọ́ 24 nílẹ̀ yìí. Arábìnrin yìí ni àwọn ajínigbé yìí ń lò láti ṣe fọ́nrán síta, láti bá àwọn aráàlú sọ̀rọ̀, láti bá àwọn aláṣẹ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀. Fọ́nrán tuntun tí arábìnrin yìí tí wọ́n ṣe fún arábìnrin yìí láti gbé síta òun lélẹ́yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé níwọ̀n bí ọjọ́ mélòó díẹ̀ sẹ́yìn, àwọn nǹkan kan bọ́ sórí ayélujára bíi pé wọ́n ní àwọn request táwọn bandits, àwọn ajínigbé, àwọn kidnappers yìí tí wọ́n request lọ́wọ́ ìjọba. Ara wọn náà ni wípé wọ́n ní wọ́n ń béèrè fún sharia. Ara ẹ̀ náà ni wípé wọ́n ń béèrè fún àwọn ènìyàn wọn, ìyẹn àwọn kidnappers ẹgbẹ́ wọn eléyìí tọ́wọ́ ìjọba ti tẹ̀ ní nǹkan bíi ìgbà díẹ̀ sẹ́yìn, tí wọ́n sì wà ní ọgbà àtúnṣe, ìyẹn prison yard lọ́wọ́lọ́wọ́, wípé kí wọ́n release àwọn èèyàn àwọn fáwọn. Ara ẹ̀ nǹkan tí wọ́n kọ síbẹ̀ nígbà náà lọ́hùn náà ni pé wọ́n ń béèrè fún bílíọ̀nù 1 owó náírà. Arábìnrin yìí ni wọ́n wá lò lákòókò yìí láti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti fáwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé lákòókò yìí o, gbogbo nǹkan táwọn èèyàn ń gbé, wọ́n ní request àwọn kidnappers tó kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní iléèwé lọ, wọ́n ń béèrè fún gbá, wọ́n ń béèrè fún ìbọn, wọ́n ń béèrè fún oríṣiríṣi nǹkan. Arábìnrin yìí ni wọ́n lò láti ṣàlàyé pé wọn ò béèrè fún nǹkan kan o, nǹkan kan ṣoṣo náà ni wọ́n ń béèrè. Nǹkan kan ṣoṣo ọ̀hún náà sì ju wípé kí wọ́n yọ̀ǹda àwọn ènìyàn àwọn tí wọ́n wà ní ọgbà àhámọ́, tí wọ́n wà ní ọgbà àtúnṣe, kí wọ́n yọ̀ǹda wọn, kí wọ́n tú wọn lẹ̀, káwọn náà sì tú àwọn táwọn jí gbé, káwọn tú wọn lẹ̀. Ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ìsó rèé kò ṣeé pọ́nlá, iyọ̀ rèé kò ṣeé sọnù. Kí la wáá fẹ́ ṣe? Ìtumọ̀ rẹ̀ náà ni wípé kọ́lọ́run Ọba Olódùmarè kó ṣàánú wa. Ẹ wo ẹ̀yin náà, ẹ farabalẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ tárábìnrin yìí sọ. Ó lágbára o, ó sì jẹun tó dunni, kódà tó gbomijé lójú ẹni pẹ̀lú. Kọ́lọ́run ọba mi Olódùmarè, ọba tó lákòókò yìí, kó bá wa tú àwọn ènìyàn yìí sílẹ̀. Àwọn ènìyàn wa náà ni wọ́n, kọ́lọ́run bá wa tú wọ́n lẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wà nínú igbó fún odidi ọjọ́ 24 yìí tí kò dẹ̀ tíì sí ọ̀nà àbáyọ, Ọlọ́run Olódùmarè á bá wa tú wọ́n lẹ̀. Ẹ wò ó, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arábìnrin yìí. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀. Ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti like, ẹ má gbàgbé láti share. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ farabalẹ̀, ẹ gbọ́rọ̀ arábìnrin yìí. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you, don't play politics with our lives. Nigerians, Please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapon. All they want is release of some of their people. Please let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí, ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé.
Ní jù báyìí lọ fún ìròyìn fún ti àkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Queen Premium TV. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ comment, ẹ share. Ẹ ṣé, mo dúpẹ́, ó dìgbà kan náà.